Hamzat náà ti ń parọ́ o. Ah, Alhaji Oríyọmí Hamzat yìí tẹ́ ẹ sọ, irọ́ ni, irọ́ burúkú ni tẹ́ ẹ pa yìí. Bí Sunday Igboho ṣe ń pa irọ́ burúkú, tí Yorùbá Wuyì náà ń parọ́, táwọn ọmọ Yorùbá ń parọ́ pé irọ́ ni, Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin náà ti ń parọ́. Abẹ́rẹ́ pẹ́ sí ń parọ́ ni. Òkúlé téńté, òkúlé téńté, òkúlé téńté, òkúlé téńté. Ọmọ Yorùbá mú mi òkú o, òkúlé téńté. Irọ́ lọ Alhaji Oríyọmí Hamzat ń pa o. Bí Sunday Igboho ṣe ń parọ́, bẹ́ẹ̀ Alhaji Oríyọmí Hamzat náà ń parọ́. Ó shock, ó shock èmi náà. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jòkó tí wọ́n ju fídíò yìí sí mi. Mo dẹ̀ mọ̀ pé irọ́ Alhaji Oríyọmí Hamzat pa. Irọ́ ni. Ṣebí irọ́ ni Sunday Igboho ń pa, irọ́ ni Yorùbá Wuyì ń pa. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ni wọ́n ń jí yín gbé, irọ́ lẹ̀ ń pa. Abẹ́ ẹ̀ gbọ́ ni. Comment section, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá bu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ bá mi kọ sí comment section. Tẹ bá ti ń wo fídíò yìí, gbogbo abiyamọ ayé mi àti yín, a ò ní fojú sunkún ọmọ, a ní dààmú. Tó tẹ́bi bá ń palẹ̀, àní sílé. Tó tẹ́bi bá ń pọ̀ náà, àní rìn lọ́nà. Alhaji Oríyọmí Hamzat, àtijọ́ tí wọ́n ti ń ṣe kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní, mi ò gbọ́ kí Alhaji Oríyọmí Hamzat sọ wípé òun fẹ́ Yorùbá nation rí. I don't know if he's a politician, but I know ọ̀rẹ́ is one of the dignity ní Nàìjíríà generally, not just Ìbàdàn or Àgídìgbò. Ó súnmọ́ àwọn politicians yẹn dáadáa. Alhaji Oríyọmí Hamzat náà ṣe iṣẹ́ ìránṣẹ́. Gbogbo wa ò lè pariwo Yorùbá nation at the same time. Tí gbogbo àwọn Yorùbá máa pariwo Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, á ṣe wípé àmọ́ ń tà ń ṣe. Oníkẹ́kọ̀ọ́ máa play part ẹ̀. Èmi ò lè wọgbó, Sunday Igboho lè wọnú gbó. Sunday Igboho ò lè pariwo, èmi lè pariwo. Èmi ò lè comment, ẹ̀yin lè comment. Mélòó lèmi fẹ́ share sí, ẹ̀yin lè share ẹ̀ káàkiri. Alhaji Oríyọmí Hamzat, gbogbo èèyàn tó ń tò síwájú ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù rẹ̀ nàbí ọ́fíìsì wọn ní ojoojúmọ́, tí Alhaji ò bá fẹ́ gbé eléyìí bọ́ta, kò ní gbé bọ́ta. Mo mọ̀ pé wọ́n máa sọ pé wọ́n máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn kó tó wọlé. Tó máa Alhaji ẹni sọ pé báyìí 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 o, Alhaji lè ní ẹ má mi fẹ́ rí. Wọ́n gbé wá sí limelight. Bí wọ́n fẹ́ Yorùbá nation, ohun tí wọ́n ṣe, ọmọ Yorùbá ni wọ́n ṣe fún. Bẹ̀kẹ́ nìkan wá gbé ẹnu pé Sunday ẹni ń jáwáyà ẹni a máa gbọ́ anybody wọ ìbù alájẹ ń gbọ́. Tó bá bú Sunday Igboho, tèmi àti yóò bá lè fi comment dá lóhùn, anybody ni mo sọ o. Tàbí tó bá bú àwa tá à ń pariwo Yorùbá nation, tí ẹ̀yin tẹ́ ń kọ comment, tí ẹ bá lè fi comment bá wa fún wọn ní èpè, táwọn tá a dẹ̀ sọ̀rọ̀ tá a lè bọ́ ká ju gíláàrí èpè fún wọn, a ṣe wípé ìkà ni gbogbo wa. Alhaji Oríyọmí has played his part. Kẹ play part ni pé kẹ share fídíò yìí, kẹ send ẹ̀ sáwọn èèyàn kó lè mọ̀ pé Alhaji Oríyọmí Hamzat náà ti ń pa irọ́. Bí Yorùbá Wuyì ṣe ń parọ́, bí Sunday Igboho ṣe ń parọ́, bẹ́ẹ̀ tẹ́ ń pariwo pé wọ́n ń jí wa gbé, bẹ́ẹ̀ ṣe ń parọ́, Alhaji Oríyọmí Hamzat náà ti wá ń parọ́ báyìí, torí irọ́ Alhaji Oríyọmí Hamzat náà pa. Kẹ lọ bí àwọn Yorùbá bí wọ́n ṣe ń mu òkú, wọ́n mu omi tí òkú lé téńté sórí ẹ̀. Kì í ṣe desert o nínú Nàìjíríà ni, kì í ṣe pé wọ́n fẹ́ rin desert o. Kẹ wo bí wọ́n ṣe èèyàn ọmọ kékeré tí èèyàn méje ṣe bá ọmọ kékeré sùn, nítorí pé àwọn family ò rí owó òtanràn, owó òtúsílẹ̀, wọn ò rí san. Èèyàn méje. Kẹ wá wo bí àwọn ọmọ Yorùbá ṣe wá ń deny Yorùbá. Ojú náà lè wùrà ń wurun, ojú náà kọ́ ni iṣu ewùrà máa ń ní irun lára. Ẹ̀yin tẹ́ bá mọ iṣu ewùrà, ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn tó wà ló tó wà ní Èkó, ní ìlú náà, pé oko nìkan iṣu máa ń ní irun lára yẹn. Tẹ́ bá gbé sẹ́gbẹ̀ẹ́ náà, gbogbo ohun ara rẹ̀ báyìí ló máa kú o. Wọ́n ṣe máa sọ wípé ṣé ojú náà lè wùrà máa ń wurun. Níbi tá à ń bá lọ yìí, kó má jẹ́ pé last last àwa ọmọ Yorùbá a máa bẹ àwọn ẹ̀yà míì Nàìjíríà pé ẹ jọ̀ọ́, ẹ fẹ́ wa, ká lè bá gba Nigerianship, ká lè bá gba citizenship Nàìjíríà. Kó má ipa máa tọrọ, a máa bẹ àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ fẹ́ wa. Àwọn Yorùbá wọ́n wá ń deny yí pé àwọn ò kí ń ṣe ọmọ Yorùbá, nítorí first person tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ ọbọ ní ẹ́, tó lọ́mọ Yorùbá lòun, ohun tí wọ́n sáré ṣe fún ní ẹsẹ̀kẹsẹ̀, tí wọ́n sáré fi ojú ẹ̀ pò, ohun tí wọ́n fi wọ́, ẹ máa gbọ́ lẹ́nu ẹni tèmi kọ́lẹ̀ tí máa gbọ́.
Torí Alhaji Oríyọmí Hamzat náà ti ń parọ́ o. Ah, irọ́ ńlá Alhaji Oríyọmí Hamzat, irọ́ kẹ̀bẹ̀tì ni Alhaji Oríyọmí Hamzat pa. Irọ́ ni, irọ́ ni. Ṣùgbọ́n ẹ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n lọ, àwọn Oríyọmí, kì í ṣe Alhaji Oríyọmí o, àwọn Oríyọmí tí wọ́n lọ tí wọ́n dé, ẹ gbọ́ lẹ́nu wọn bí wọ́n ṣe sokùn sáwọn Yorùbá lọ́rùn tí wọ́n ń wọ́ wọn lẹ̀lẹ̀, báwọn ṣe ń dínà pé àwọn kì í ṣe Yorùbá, torí tó wọ́n ní ẹni tó ṣubú ó kára yòókù lọ́gbọ́n ni, ẹni tó jì sí kòtò ó kára yòókù lọ́gbọ́n ni. Ẹni tó ní Yorùbá lòun tí wọ́n ṣe fún, ó jẹ́ káwọn tó kù dínà pé àwọn kì í ṣe ọmọ Yorùbá. But first, tẹ́ bá ti wo fídíò yìí lọ, tẹ́ bá débẹ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section wáyé tó yẹ wípé torí pé yẹn sọ pé ọmọ Yorùbá lòun, kí ló bí wọn nínú tó pé yẹn sọ pé ọmọ Yorùbá lòun tó fi ṣe tán ṣe yẹn? Ó máa ní nǹkan tó bí wọn nínú. Dó wọ́n sọ̀rọ̀ bá Tinubu náà níbẹ̀ o. Ah. Comment section sẹ́, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ń bú Sunday Ìgbòho àbí tó bá ń bú àwa ọmọ Yorùbá tá à ń pariwo pé àfẹ́ kan pa wá mọ́sẹ̀, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, bá mi kọ sí comment section. Ẹ má wọn ni, ẹ má fi kóńgò wọn o, drum ní kẹ́ fi wọn. Ẹ gbé èpè fún wọn tilétilé, kò sẹ́ nídìí èpè. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Sunday Igboho ló ń fẹ́ máa fà, ló ń fẹ́ máa fi tó máa sọ̀rọ̀ òdì sí, bó jẹ́ pé bó jẹ́ àdúrà ẹ fún wọn. Olóyè Sunday Igboho náà, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ bá mi fóun náà. Alhaji Oríyọmí Hamzat náà, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ bá mi fún Alhaji Oríyọmí Hamzat náà. Ah, irọ́ tàlájì Oríyọmí Hamzat pa yóò lágbára, irọ́ yẹn pọ̀, irọ́ yẹn pọ̀. Ẹ ṣé Alhaji Oríyọmí Hamzat fún irọ́ tẹ́ pa yìí, ẹ ní pasán torí pé ẹ parọ́ yìí. Alhaji Oríyọmí Hamzat, ẹ ní ra sán. Alhaji Oríyọmí Hamzat, torí pé ẹ pa irọ́ ńláńlá tẹ́ pa yìí, ẹ dẹ̀ gbérọ̀ ìwà sọ íńtánẹ́ẹ̀tì, ẹ ní pòfo. Bá tẹ́ yín lọ́rùn, tẹ́ bá wò nínú pé ọ̀rọ̀ yìí ó tó tọ́ sí wọn, ẹ bá wa sọ sí ayé tiwọn náà. Gbogbo ẹni bá dojú ogun pè mí Yorùbá Wuyì, èmi ayé là gbé Àbẹ̀ní lórí ọ̀rọ̀ struggle yìí, ẹ fi gbogbo tẹ́ bá ní, ẹ fi di nǹkan yín tó mí àti tí omi, ẹ máa fi di. Gbogbo àwọn tá à ń pariwo pé ara ń ní àwọn èèyàn nílé, ṣáwa wà nílé ni. Tẹ́ bá náwó aburúkú kan, àwọn family yẹn bá yín rù aṣẹ́ ní tẹ̀dùmarè. Alhaji Oríyọmí Hamzat, ẹ ṣeun fún program yìí. Mi ò gbé, mi ò tiẹ̀, mi ò lo fídíò yìí rí. It's not about pé bí èèyàn monetize àbí kinní kan, everything náà kọ́ ni monetization, but sometimes tó bá rí solid video from ẹni tó bá ní ọpọlọ, you will play it. I am here to play this video for you guys.
Mo sá sọ̀rọ̀ sí woman yẹn, mi mọ̀ pé woman yẹn fẹ́ gbà kú mi kú ni. Bí mo sá ṣe máyè mi, mo jókòó síbẹ̀.
O jókòó bò mí.
Mo wá ń sunkún nínú mọ́tò yẹn láì pé mo ṣẹ̀ṣẹ̀ ń travel bọ̀, mi ò mọ nǹkan tó ń pa mí lẹ́kún. Mọ́tò wa sàn lọ, mọ́tò wa ti kọjá Enugu dáadáa, àwọnú Lọ́kọjá díẹ̀ báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Àkọ́kọ́ kan, first checking point, ọlọ́pàá la bá ń bẹ̀, wọ́n gbowó lọ́wọ́ wa. Second checking point, àwọn vigilante la bá ń bẹ̀, wọ́n ò gbowó. Bọ̀ bá ṣe kọjá àwọn vigilante yẹn, girl kan wà tá a jọ jókòó. Girl yẹn sọ pé, "I want to drop." Gbogbo wa sọ pé, "You want to drop inside bush?" Girl yẹn ní pé òun ó dẹ̀ sùn ni, ó ní pé òun lálàá pé òun fẹ́ bọ́lẹ̀. Bí wàá ní ò lè bọ́lẹ̀, pé ò lè rí mọ́tò bíbí àti driver, gbogbo wa la kẹ́nu bò. Bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ tán báyìí là ń gbọ́ ọ̀rọ̀ bọ̀. Gbogbo ọ̀rọ̀ kan wà ní pé bóyá àwọn vigilante yẹn ló ń yìnbọn, àmọ́ pé àwọn kidnapper ni. Bó mọ́ ṣe wá yìnbọn yẹn, wọ́n yìnbọn mọ́ driver wa. Driver ti wá lose control, mọ́tò wa wá ń tàkìtì. Nǹkan tí mo rí mọ́ ni bọ̀ mo ṣàmọ̀ pé bíbọn yẹn ṣe ń wọlé, woman tí ó jókòó síbi tí ó yẹ kí n jókòó sí, ìyá yẹn gbé ọmọ dání, ìbọn yẹn ẹgbẹ́ mi ló ń gbà kọjá tó fi lọ bá woman yẹn àtọmọ rẹ̀, wọ́n dẹ̀ kú immediately. Bọ̀ àwa, bí mọ́tò yẹn ṣe tán bùtàn báyìí, tá a ráyè sá jáde, àwa sá lọ inú igbó. Inú igbó yẹn náà tún wá wá, wọ́n dẹ̀ kó àwa 10 dé ibẹ̀. Sójà wà nú mọ́tò wa. Sójà yẹn wá ní ìbọn ti bá a lórí. Sójà yẹn wá ń pariwo fún wa tá a ṣe ń sá tẹ̀lé pé ká yọ aṣọ wa lọ́rùn. Bọ̀ èmi Johnson mo wọ̀, mi lè wọ̀. Bọ̀ sójà yẹn ó fa ọmọ kan dání tajọ wà nú mọ́tò yẹn. Ọmọ yẹn ó wà ní òwò, sójà yẹn ń fà á lọ bẹ́ẹ̀. Àwọn méjèèjì tán escape nú mọ́tò yẹn ni. Bọ̀ àwa 10 yòókù tán kó débẹ̀. Wọ́n ṣe ń bi wá wọ́n.
Sójà yẹn sọ pé kẹ́ ẹ bọ́ aṣọ.
Ká bọ́ aṣọ wa lọ́rùn ká má bàa rí wa nínú igbó. Bọ̀ wọ́n ṣe kó àwọn mẹ́rẹ̀ẹ̀wá yẹn débẹ̀, wọ́n wá ń bi wá pé wọ́n kọ́kọ́ bí ọmọ yẹn pé ọmọ ìlú wo ni ọmọ yẹn, lọmọ Ìgbò. Ẹlẹ́ẹ̀kejì tán bí obìnrin ni, ọmọ yẹn ojú size mi lọ báyìí. Wọ́n ní pé ọmọ wo ni, ó ní ọmọ Yorùbá ni. Wọ́n pa ní immediately tó ṣe sọ pé ọmọ Yorùbá ni ọ́. Wọn ò fẹ́ gbọ́ pé ọmọ Yorùbá ni ọ́ o. Mo dẹ̀ tí bí mi, mo wá ń gbọ́n pé kí ni mo fẹ́ sọ, báwo tí mo tún kọlà, pé báwo náà ṣe fẹ́ mọ̀ pé mi kì í ṣe Yorùbá. Mo sì ti rìn, mo ti mọ èdè. Wọ́n á ní pé à.
Ìgalà mọ́ kọlà. Mo ṣe dọ́dọ̀ mi, wọ́n ní ọmọ ìlú wo ni? Mo ní Ìgalà ni mí. Wọ́n ní ìlú wo? Mo ní pé mi ì lọlé, pé ìyá àti bàbá mi ti kú. Wọ́n ní fóònù ẹ̀kọ́? Mo ní mi ì lo fóònù torí mi ò rí fóònù débẹ̀. Wọ́n ní à ó lo fóònù, ok, ọ̀rọ̀ tiẹ̀ ọ̀tọ̀ ni. Wọ́n wá máa ń dé mi, wọ́n dé mi láti àárọ̀.
Language wo náà sọ?
Ẹ̀yìn broken náà máa ń sọ sí wa.
Pidgin.
Bọ̀ ọ̀pọ̀ nù wọn ìgalà ni, ọ̀pọ̀ nù wọn náà ó jẹ́ ìgalà. Àwọn mẹ́jọ ni. Bí wọ́n á mú mi sọ́dọ̀, wọ́n ní pé èmi mo kéré jù kí wọ́n bá sá lọ. Wọ́n á máa ń dé mi òru ní tó máa ń tú mi, òru tá a bá ń rìn lọ ní tó máa ń tú mi. Nígbà tó sáyà ó dó ibì kan, ọ̀gá wọn máa ń sọ pé kán máa nà mí dáadáa torí mi ì réèyàn pé ọmọ kan tó pe daddy rẹ̀ ń bẹ ọ̀yìn pásítọ̀ ní daddy ẹ̀. Daddy ẹ̀ ní Jesus. Daddy ẹ̀, wọ́n wá ń bí ọmọ yẹn pé kó kọ́ ti kọ́ yẹn pé ta ni ó ń jẹ́ Jesus? Who is Jesus? Ọmọ ní I did not know. Who is Jesus? Is he human being? Ọmọ yẹn ní I did not know. Wọ́n na ọmọ yẹn. Ọmọ yẹn sì ni ó sọ fún wọn pé òun fẹ́ lọ suppression ló jẹ́ kóun wà nù mọ́tò. Ibi tí ọmọ yẹn ti fẹ́ lọ suppression gangan, ibẹ̀ náà ti máa ń lù. Ọmọ kan náà wà nù àtẹ́kọ̀ ti kulẹ̀ wound tẹ́lẹ̀ nínú mọ́tò yẹn, bí mọ́tò yẹn ṣe last dance. Ọmọ yẹn ó pe mọ́mí ẹ̀ immediately pé òun wà lọ́wọ́ àwọn kidnapper báyìí. Ìyá yẹn collapse, ó kú. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá pé padà, ìyá yẹn ti kú. Wọ́n na ọmọ yẹn pé ó máa lọ bá ìyá rẹ̀ padà lọ́rùn. Wọ́n á sọ fún mi pé ìwọ ọmọ kékeré yìí, ó gbà níjọ́ kẹta ta débẹ̀ pé látijọ́ yìí táwọn ti ń nà ó fẹ́ kú àbí ọwọ́ mi gangan máa fi kọ́ omi tá à mú, omi tí òkú ti kú síbẹ̀ táwọn wo òkú lórí rẹ̀ báyìí náà ni náà máa bù fún wa tá máa máa mú. Wọ́n máa so gàrí mókè fún wa nínú lẹ́dà, a máa máa fẹnu gbé. Èmi dẹ̀ ní mi kí mu gàrí. Mo sọ fún wọn pé kí mu gàrí. Wọ́n lù mí ẹ̀ pé ó wà nílé bàbá rẹ̀ ló fi yúnra fáwọn. Wọ́n lù mí, mo wọ́ débẹ̀ torí náà somi ni mo wọ́ débẹ̀, mo tún mu gàrí o.
Ọ̀rọ̀ burúkú.
Bọ̀ Torí mi ìpẹ́ ẹnìkankan, mi ò réyàn pé mo sábà máa sọ pé mi ì ní pé ẹnìkankan.
Ọ̀rọ̀ burúkú àtẹ̀rín.
Kò sí bí mo ṣe fẹ́ péyàn tí wọn ò ní mọ̀ pé ọmọ Yorùbá ni mí, torí kò sẹ́ni tí ó sọ tí yóò mọ̀ pé tí màá sọ pé ó là ló ń sọ̀rọ̀ tí ò ní sọ pé ah bó o ní o. Mo ní mi ní pé ẹnìkankan bíbí o bí tí mo ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mi yóò gbà mí kúrò bíbí. Mo ṣe wá pé pásítọ̀ yẹn, wọ́n sọ fún pásítọ̀ yẹn pé 2 million lówó ọmọ rẹ̀, ṣùgbọ́n ó sanwó ọmọ kan náà tó wà níbí. Pásítọ̀ yẹn ò jiyàn rárá. Ó sọ pé kò sí wàhálà bọ̀, ẹ má bá ń fọmọ mi lóúnjẹ tó dáa. Wọ́n á ní ẹ má bá ń fọmọ rẹ lóúnjẹ, owó rẹ ti di 3 million pẹ̀lú tọmọ yẹn ó jẹ́ 5 million. Pásítọ̀ yẹn ni màá kó wá, ẹ má worry.
Ráàánú gbà.
Owó tó kéré jù bẹ́ẹ̀ ni is 1 million, owó tó lè san tó kéré jù. Ọmọ yẹn tó ṣe ní wúdì tó ọmọ kan tájú wọn bẹ́ẹ̀, 3 million ló san pẹ̀lú bí yẹ̀ ṣe kú tó sọ fún wọn pé yóò òun kú, 3 million. Bọ̀ mo bá àánú pàdé ń bẹ̀ torí pé ọmọ ẹnìkan náà wà láàrin wọn tó jẹ́ ìgalà, torí pé mo wá sọ fún pé gàlà ni mí, yóò nìkan wọn fọwọ́ kàn mí jù. Ìgbà mi ò sì ní supervisor tèmi tó wọn ní kó mọ̀ ọ̀nà mi, kò ní ná mi.
Wọ́n tún ní supervisor.
Àá ní supervisor kankan.
Wọ́n fẹ́ yàn kọ̀ọ̀kan sọ àwọn
sọ wa bọ̀ ọ̀gá wọn gangan alẹ́ ló mọ́ wa. Ọ̀gá wọn yẹn ló wá máa ń lù wá lálẹ́, yóò lù wá.
Mo béèrè pé gbogbo àpá tó wà lọ́wọ́ rẹ̀ nígbà tó dé, ojú àpá ibi tí wọ́n ti nà ẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ok.
Nígbà tí ó tún wá dòrújọ kan, àti ń rìn lọ lóru, a kan inú igbó tí kìnìún wà, tí àwọn kìnìún ń dún bẹ̀, táwọn kìnìún ṣe wá ń dún bẹ̀, àwọn náà ti wá rí pé àwọn kìnìún tún wá ń lọ wá pé ká kúrò lọ́nà bẹ̀, ká sá kúrò lọ́nà bẹ̀. Wọ́n tún kó wa lọ ọ̀nà gbogbo mi bí tá tún wá rìn la já sí títì. Bàtà já sí títì, táwọn tírélà kan wó wa lọ, wọ́n ní ká bẹ̀rẹ̀ pé torí àwọn tírélà kan má bàa fìbọn pa wọ́n. Wọ́n tún àwọn náà gangan wọ́n sá fún àwọn ọdẹ. Wọn ò gbọ́dọ̀ rá àwọn ọdẹ. Táwọn gan bá rá àwọn ọdẹ, wọ́n sá fún àwọn ọdẹ. Wọ́n lè ká wa gangan bẹ̀rẹ̀, àwọn nìkan náà wà dúró, wọ́n fi ìbọn wọ́ wọn lẹ̀. Bọ́jọ́ táwọn èèyàn fẹ́ wá kówó fún wọn, ìbọn gidi sì ṣe ìbọn lókà ló wà lọ́wọ́ wọn, ìbọn méjì pẹ̀lú pistol náà ń lò. Ìjọ tí wọ́n fẹ́ wá gbówó fún wọn, ìbọn wọn tún wá pọ̀ sí ju tẹ́lẹ̀ lọ. Wọ́n tún wá lọ wá bọ̀n kún bọ̀n tó wọ́n sọ pé tọ́wọ́ ẹ pé àwọn ẹbí wa tó ń kówó bọ̀, ó yẹ káwọn ṣe fún wọn pé owó yẹn káwọn gbà lọ́wọ́ wọn, káwọn tún wá dá wa pọ̀ mọ́ra wa.
Káwọn tún kó àwọn náà.
Káwọn náà tún kó àwọn náà mọ́ wa pé ká jọ wà níbí, káwọn gbowó yẹn. Ìkànnì wọn wá sọ pé rárá, ká mọ̀ síbẹ̀ pé àwọn ní operation mi táwọn fẹ́ ṣe, pé kán jẹ́ kán kó wá bọ̀, kó má jẹ́ gbogbo wọn yóò kó wá. Wọn á gbé gbogbo wọn pé ìjọ wo lẹ fẹ́ kó wá? Wọn ní ìjọba yìí. Wọn ní kán lọ pàdé níbi báyìí, ó sì já àwọn méjì péré ní ó kówó yẹn wá. Wọ́n sì tún wá, wọ́n jọ ka owó yẹn. Wọ́n ní tówó yẹn ò bá pé àwọn olùkó wálẹ̀. Wọ́n tún jọ ka owó yẹn bọ́ ẹ̀ lérò ojú wọn. Wọ́n jọ jókòó ka owó, wọ́n sì kówó fún wọn tán. Wọ́n á ní sáwọn èèyàn yín ni, wọ́n sì ní ẹ̀wọ̀n wa kó wa. Wọ́n ní pé níbi tí wọ́n ti kó wa sì tún àárín sẹ̀ mọ́tò tó wá gbé wa, ó sì tún rìnrìn 1 hour kàtó tó já sí ibi tí ojú gbagba wà. Wọ́n sọ fún wa pé tí kidnapper mi bá kó wa, kò sọ̀wọ́ àwọn ń bẹ̀ o. Ìgbà tí a wá ń bọ̀ padà tí mọ́tò gbé mi ní ìjọ Sunday, torí mò ń rùn, àwọn èèyàn wá fún mi láṣọ. Àwọn tí mo torí tí mo ṣe dé ìgboro, àwọn èèyàn ní àwọn Yorùbá wọ́n sọ̀sẹ̀ tí wọ́n mi lè wọ́n á súnmọ́ wọn. Bí mo ṣe súnmọ́ wọn náà sún sẹ́yìn. Wọ́n á ní àyìn kan kò sí mi pé wọ́n kidnap mi ni. Wọ́n á ní Yorùbá ni wọ́n á mú mi jókòó, wọ́n fún mi ní oúnjẹ. Mo ní mi lè jẹ́ pé ọkàn mi ọ̀dọ́ mẹ́mi ló wà, mò ń lọlé. Wọ́n láwọn ògbè mi, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n á sọ fún wọn, wọ́n á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n sà fún mi láṣọ. Àwọn tó dáwó fún mi jẹ́ ń bẹ̀, wọ́n fún mi lówó, torí àwọn kidnapper yẹn náà, àwọn fún náà fún wa 2,000. Wọ́n ní pé ká má bínú pé Nàìjíríà ni.
Èdè tán sì máa ń sọ fún wa, wọ́n ní pé bàbá wa ló sọ pé, wọ́n ní bàbá wa ló sọ pé káwọn gbébọn at any time tó bá ti wu àwọn. Wọ́n ní òru làwọn fi máa ń gbébọn àgbà tẹ́lẹ̀ bọ̀, àtìgbà tí bàbá ti wo orí òye, bàbá ní ẹ gbébọn at any time tó bá ti wù yín. Torí ẹ̀ làwọn fi ṣe pé ká má bínú, ká gba 2,000.
Nígbà tí wọ́n gba owó tán fẹ́ tún yín lẹ̀ pé kẹ́ ẹ má bínú pé Nàìjíríà ni o.
Owó tí o bá san Owó tó bá san náà fi fún ọ lówó.
Ok, wọ́n á fi yín 2,000.
Wọ́n á fún wa 2,000.
Ẹni tí wọ́n mọ̀ rí lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe pé ẹ kàn tú ọ lẹ̀?
Rárá o, à ń sanwó.
Pásítọ̀ yẹn lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè! Ta ló wá gbé ọ dé Ìbàdàn?
Tí mo ṣe wá jáde, pásítọ̀ yẹn wá lọ́ọ̀jì fún àwa tí ààrẹ èèyàn pé, torí ọmọ kan náà wà níbẹ̀ tó yẹ pé kò rí èèyàn pé, ṣùgbọ́n nígbà tí kò sí kò rí èèyàn sanwó tiẹ̀ ọ̀bọ̀, àwọn méje ló bá a sùn nígbà tí ò rí èèyàn tí ó sanwó rẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Nínú àwọn arábí yẹn?
Ẹ àwọn méje ló bá a sùn, lẹ́yìn ọ̀gá wọn nìkan ni ó bá a sùn. Ìgbà tí wọ́n á kó wa dé hòtẹ́ẹ̀ yẹn, wọ́n á lọ́ọ̀jì hòtẹ́ẹ̀ fún wa. Pásítọ̀ yẹn wá ní pé tó bá da àárọ̀ tílẹ̀ bá ti mọ́, which is ọjọ́ Sunday, pé kí mọ ká mọ bá ṣe rìn, kò sí bàtà lẹ́sẹ̀ wa, kò sí nǹkan kan lẹ́sẹ̀ wa. Bàtà wa ń lọ, mo wọ́n fi wá rí àwọn tó jẹ́ Yorùbá, mo wá súnmọ́ wọn, wọ́n á họ fún mi, àwọn ṣẹ̀ṣẹ̀ ṣàánú mi, gbé mi dé Ìbàdàn.
Alátẹ tó ń tatẹ ní owó alátẹ tó ń tatẹ ní tẹ̀tẹ̀ pòpò abòǹde lọ́rùn ṣàlàyé oníkálukú.
Jẹ́ pé hùn ni kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ni, òwú alátẹ tòun tàtẹ ni, kẹ̀kẹ́rẹ́ gbo abóńdè lọ́rùn ṣàlàyé oníkálukú ló ní tiẹ̀ lára. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ṣé wá rí pé gbogbo àwọn tí wọ́n ń bú olóyè Sunday Ìgbòho, àtàwọn tó ń pè ní fẹnuwú géètì, fẹnujá géètì, àtàwọn tí wọ́n ń sọ̀rọ̀ oríṣiríṣi fún un, ṣe pé tí àwa yóò bá lè dìde ká sọ̀rọ̀, ṣe rí pé kà ní wa? Táwa bá lè bọ́ta ká defend Sunday Ìgbòho, ṣe pé àdá? Tẹ́yìn náà bá lè defend ẹ̀ ní comment section, ṣe rí pé kà ní yín? A gbọ́dọ̀ pa ọwọ́ pọ̀ láti gba máa yìí lọ́wọ́ emotional trauma. A gbọ́dọ̀ pa ọwọ́ pọ̀, ká pa ìmọ̀ pọ̀. Táwa bá ń fẹ̀ fún, tẹ́yìn bá ń ṣí ẹ̀, tẹ́ bá tún kọ sí comment section, tẹ́ bá ń gbé wọn rí, tẹ́ ń gbé wọn ṣépè tọmọtọmọ, bóyá wọ́n á fi máa yìí lọ́rùn sílẹ̀. Kí ló ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ká analyse nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n ń lọ, ẹnìkan sùn, ó tají lójú oorun, ó lóun fẹ́ bọ́lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó lóun lálàá wípé wọ́n jí wọn gbénú ọkọ̀ yẹn. Ẹ wo ohun tó kàn ra sùn wẹ́ẹ́rẹ́, láàárín ìṣẹ́jú kan Ọlọ́run dẹ̀ fi hàn. Láti máa sọ pé ojú ju ojú lọ, ọmọ èèyàn ju ọmọ èèyàn lọ. Kò kí ń ṣe ọ̀rọ̀ ògùn. Ọlọ́run dá àwọn kan exceptional ni wọ́n, ó dá wọn yàtọ̀. Ọlọ́run dá àwọn kan, ó dá wọn ní ìdápẹ́tọ̀ èèyàn mi ní ẹ́. Wọ́n lè má jẹ́ pásítọ̀, wọ́n lè má, ó lè máa fagbó, ó lè máa mọ̀ gógóró, kò síwà tí ò lè máa wù. Tó lọ́wọ́ dẹ̀ sọ pé báyìí tó ń bá mọ̀ kan dúró ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wọn ò ní lè dúró torí bákan méjì ni. Àwọn náà tún máa gbogbo adájọ́ ń bẹ̀rù ara wa ń sìn, àjọ ń sá fúnra wa ni. Àwọn náà tún máa wò wípé àbí ajínigbé ni, àbò fẹ́ set àwọn up ni. Tó bá dúró, tó bá jí wọn gbé bẹ̀ yẹn, àbí mò ń parọ́ ni? Ṣé wọn ò ní ìrọ̀sọ́ òun náà? Wọn dúró. Ẹ wo even soldier tí wọ́n fẹ́ wọ mọ́tò ń sànà, sójà wà ní mọ́tò yẹn, wọ́n fẹ́ wọ mọ́tò tí sójà wà, ọ̀rọ̀ di bó lọ yá mi, wọ́n ní ìbọn ti bá sójà lórí. Ṣùgbọ́n tó yẹ pé abẹ́rẹ́ bí abẹ́rẹ́ táwọn ti gbà ní o, bóyá nǹkan kan ní o, I don't know. He is even strong enough láti fa ọmọ kan lọ́wọ́, ọmọ tó jọ ń lọ, ó bọ́ aṣọ lọ́rùn ẹ̀, wọ́n jọ wọnú igbó. Ṣẹ́rí tactics yẹn ṣe pé àwọn sójà, when I talk about the military, wípé they should be number one. So the military, the soldiers, the uniform men, the ọlọ́pàá, they are all the security, both men and women. They should be in number one list of the government because àwọn ni wọ́n fi ẹ̀mí wọn kalẹ̀. Sójà lè sọ fún pé gbogbo yín, ẹ bọ́ aṣọ lọ́rùn, torí tẹ́ bá wọnú gbó, ẹ máa dúdú mọ́ gbó ni. Kò yí sí àti recognize. Èmi náà mi ò mọ kíní yẹn tẹ́lẹ̀, àbẹ́yìn mọ̀? Ṣe mọ̀ pé mi ò mọ̀ tẹ́lẹ̀? Ẹ bọ́ sọ yín lọ́rùn.
Sójà yẹn gbọ́mọ kan yẹn escape. Sójà yẹn sìn, ó máa kú, ó máa yè ni, ẹnìkan ò mọ̀. Mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Bàtán kó wọn wọnú igbó, wọ́n ń béèrè ìlú tán ti wá. Wọ́n bi ẹnìkan pé ọmọ ìlú wo ni ẹ́? Ó lọ́mọ Yorùbá. Ẹsẹ̀kẹsẹ̀, wọn ò fẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀, wọ́n dàbọn bò wọ́n pa á. Kí ló dé tán fi pa yẹn tó pọ̀ sọ pé òun ní Yorùbá? Ẹ bá wọ́n ń béèrè lọ́wọ́ yín ni, kí ló dé tí wọ́n fi pa yẹn torí pé ó sọ pé òun Yorùbá? Ọ̀rọ̀ Yorùbá ti kó ní ọ̀rọ̀ pé wọ́n gbé Yorùbá, wọ́n fẹ́ gbowó báyìí sìn. Ṣe bẹ́ẹ̀ ẹ ti ń get ẹ̀? Ṣó ti ń clear? Ọ̀rọ̀ Yorùbá ti ń kú lórí yẹn. Number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, omi tí wọ́n mu, wọ́n ní òkú lé téńté, òkú lé téńté, òkú lé téńté, òkú lé téńté, òkú lé téńté. Omi tó ń fún wọn mu o, òkú lé téńté. Wọ́n ní omi táwọn mu, báwọn òkú ṣe lé téńté sórí ẹ̀ ní tí àwọn òkú tọ́jú. Àṣé téèyàn bá rí nǹkan mímọ́, mi ò lè jẹ́ kínní. Àṣé èèyàn àjẹun tí ò yẹ kó jẹ. Báwo lómi ẹgan kan ṣe máa rí láì ṣomi ayé lála? Ogbó omi tó sun lára òkú tó kú yẹn, àtòkú tó ní ibà, àtòkú tó ní malaria, èyí tó ní typhoid, kódà òkú tó ní, I don't know, á wà lára àwọn òkú yẹn o. Wọ́n wà lórí omi, wọ́n ti wú, wọ́n ti omi ara wọn ti sun mọ́ omi yẹn. Alàyè dẹ̀ mu omi ara òkú. Àníṣe bó jẹ́ pé bó jẹ́ àdúrà sẹ́, ní comment section, ẹ bá mi kọ síbẹ̀ fún gbogbo àwọn tó ní ká mórí wá ká fọrùn sílẹ̀, torí pé à ń sọ wípé bí wọ́n ṣe ń gbé wa yìí ò dáa. Gbogbo àwọn tó ń bú Sunday Igboho sẹ̀, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ bá mi sọ fún wọn, kí wọ́n bá mi bìyà láìyàpọ̀ mọ́ kọ́ babalábà bá wọn wípé táwọn bá wà lára àwọn tí wọ́n kó yẹn, tàbí tí ọmọ wọn bá wà ńbẹ̀, tàbí tọkọ wọn bá wà ńbẹ̀, tó dé tó wá mú past yìí lẹ̀, tó mú history yìí lẹ̀, tó mú story yìí lẹ̀, báwo ni wọ́n ṣe máa feel? Ẹ má gbàgbé pé mo bí yín ní comment section pé kí ló dé tí wọ́n pa ọmọ Yorùbá yìí tó sọ pé Yorùbá lòun, kí ló dé tí wọ́n pa? Tẹ bá dẹ̀ rántí, máa kan ti sọ̀rọ̀ nígbà kan, ó ní tó bá yá, àwa la máa gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn ará bíbí. Aside fún ìsìn bàbá Awólọ́wọ̀ sọ pé fún ara wa báyìí la máa gbára wa kalẹ̀. Now Sunday Igboho dìde, ó ní àní ànígbà kan máa pààrọ̀ wa ni, ẹni kó mórí wa kó fọrùn sílẹ̀. Ìpa tí wọ́n pa ọmọ Yorùbá yẹn ń sìn, ọmọ Yorùbá mi deny Yorùbá. Ó bá yẹ pé mi àti yín náà nǹkan ṣáà ní fọgbọ́n ṣe. Even Abraham gbà tó ń lọ, Ànábì Ibrahim tó pàdé ọba tó máa ń gbàyàwó yẹn, tó máa ń pa ọkọ, ó deny ìyàwó ẹ̀, ó ní brothers and sisters làwọn. Now ọmọ yìí sìn, ọmọ Ìbàdàn, ó deny Yorùbá. Kò déédéé deny Yorùbá o, torí pé ó gbọ́ èdè ni. Tí ò bá gbédè ńkọ́, báwo ló ṣe fẹ́ deny? Ó deny ilẹ̀ Yorùbá. Ṣé bá ṣe ń bá lọ yìí sìn, ṣé kò ní yá ká máa kí Yorùbá máa bẹ̀bẹ̀ pé ẹ̀yin Gàmbàrí o, ẹ̀yin ìlú mi o, ẹ jọ̀ọ́ ẹ fẹ́ wa ká lè bá a níwèé ìgbélù? Ṣé ọmọ Yorùbá ni mo padà bẹ̀bẹ̀ wípé torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ fẹ́ wa ká lè bá a níwèé ìgbélù? Ṣọmọ Yorùbá ni máa lọ sí ẹ̀hún kóòtù bóyá tẹ̀tírí kan náà tó ti deny Ìjẹ̀bú? Ṣé ibi tá à ń bá lọ yìí nísìn, ṣé àní máa deny ilẹ̀ Yorùbá land? Wọ́n ti ń deny already, and ìlú tó bá ti ń deny ẹ̀, because wọ́n, number one, wọ́n ti gba identity wa lọ́wọ́ wa. Tó ń jẹ́ Yorùbá, wọ́n ti gbà lọ́wọ́ wa. Yorùbá ò ń ṣe àlùmọ́ńjìrì. Yorùbá ti ń gbégbá bára káàkiri nísìn. Abẹ́ẹ̀ tí àwọn Yorùbá tó ń tọrọ bára káàkiri, modern bára, wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá ti bẹ̀rẹ̀ show báyìí, àgàgà Facebook, tó bá ti bẹ̀rẹ̀ show báyìí, wọ́n dé nìyẹn.
Please help me, ìkíní kan, ọmọ àwọn sọnù, ọmọ àwọn ń sunkún, ebi ń pa àwọn, àwọn ò jẹ gbá. Olè làwọn yẹn tó wọ́n ròyìn tí wọ́n make lójúmọ́. Until we start to dey ká máa block wọn, tá bá sọ pé àbẹ̀rẹ̀ sí ní block wọn sìn, àmọ́ ètò ń ṣòótọ́, àmọ́ ètò fi ń ṣe business. Ṣé Yorùbá àti máa di nǹkan míì báyìí? Àní nínú èpè, nínú àdúrà, gbogbo àwọn tí wọ́n ń bú Sunday Igboho sẹ̀, tẹ́ bá ti ń wo fídíò yìí, ẹ bá mi share fídíò yìí káàkiri, ẹ bá mi fún wọn ní èpè. Wọ́n láwa ń parọ́ ni pé wọ́n ń jí wa gbé. Alhaji Oriyomi Hamzat is a well respected man ní Ọ̀yọ́ State, àbí kí ni wọ́n wà yẹn? Not even just Ọ̀yọ́ State, the entire Nigeria is a well respected man, man of dignity. Ara wọn ló wà. Now, ṣé Alhaji Oriyomi Hamzat náà, ṣọ́ọ̀hún náà ń parọ́? Sunday Igboho ń parọ́ ni, ó frame ẹ̀ ni, wọn ò jíyàn gbé. Ṣé Alhaji Oriyomi Hamzat náà frame ẹ̀ ni? Torí lórí burúkú ló pọ̀ jù nínú yín. Ara bí ara ẹ̀yin tí ìyá yín dì náà ilẹ̀ Yorùbá nígbà kan tó fi pọ́n wọn Fúlàní bá bàbá yín sùn, bá ìyá yín sùn, bí ẹ̀yin lè máa bú Sunday Igboho, àbí ká máa bú Yorùbá Wuyì, àbí ká máa bú àwọn táwọn pa pé Yorùbá nation la fẹ́, ká dá dúró, ká gbédè ara wa, ká ní border tiwa, kí àjòjì wa dojúkọ wa, ká má wà dojúkọ padà. If you enter me, I go enter you. If you slap me, I go slap you. Ká má jọ ṣe, ká má bára wa fà á. Now, ọmọ kan, èèyàn méje. You heard me right. You heard her, not me. If you don't hear her, you hear me. Èèyàn méje, torí pé wọn ò rí owó san. Ó ní set lòun àti ẹ̀. Gẹ́ẹ̀tẹ́ ń wo ìmọ̀ àtọmọ ọdún mélòó? Mo wo gẹ́ẹ̀ tó bá dàgbà, tó bá dàgbà pátápátá, bí ó pọ́ ọmọ 30 years, tó bá dàgbà tán nìyẹn o, bóyá ó pé ọmọ 30 ọdún. Ó ní set òun lọmọ yẹn, ọmọ 30 years, èèyàn méje ń bá sùn lójoojúmọ́ fún ọjọ́ tí wọ́n lò ń bẹ̀. Gbogbo abiyamọ ayé sẹ̀, ẹni tó bá ti bú Sunday Igboho lórí ọ̀rọ̀ mi sọ pé ó ti ṣe nǹkan mi tẹ́lẹ̀ o, tó bá tẹ̀ ṣe nǹkan mi tẹ́lẹ̀ gan, gbogbo tó bá ti bú Sunday Igboho lórí ọ̀rọ̀ ìṣẹ̀, àní ní comment section, ẹ bá mi fún wọn ní nǹkan kan, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ bá ó dẹ̀ pé ó ti di woro sí woro nísìn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí, ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs, ó ti di tó bá enter mi, màá enter ẹ̀. Something must be done. A máa ṣe nǹkan kí nǹkan má bàa ṣe wá. Ọmọ yẹn ń sìn èèyàn méje, àtẹnujọ́ 7 ló lò, àbíjọ́ mélòó ló lò, èèyàn méje méje ń bá sùn. Kódà pé èèyàn kankan kankan ló ń bá sùn fún 7 days, àbí how many days ló lò, ìtọ́ ní èèyàn méje ló bá sùn tó bó kò rẹ nígbà tí pásítọ̀ yẹn ò bá sanwó fún eléyìí náà sìn, bí èèyàn 10 ló máa bóun náà sùn. Adúpẹ́ lọ́wọ́ pásítọ̀ tó bá sanwó. Ọmọ tí wọ́n bá sùn yẹn, for the rest of her life, ṣó lè bú Sunday Igboho? Ṣọmọ yẹn lè bú Yorùbá Wuyì? Ṣó lè bú gbogbo ẹ̀yin olótìtọ́? Tẹ́ ń sọ pé àní Nàìjíríà ṣe kò ń ṣe ìlú. Sójà tí wọ́n fi ìbọn fọ́ lórí, ṣé Nàìjíríà government máa fún lówó kankan? Ṣọ́ máa help ẹ̀? Ọta àbọn tó gbé escape yẹn, tó bá kú sínú igbó, àwọn ará bí náà máa bọ́ aṣọ sójà tó wà lọ́rùn ẹ̀ o, tó máa wọ̀ inú igbó tó ń lọ yẹn. Táwọn míì bá tún another set bá tún pàdé ẹ̀, ṣé wọn ò ní pa kí wọ́n mú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ for ransom? Ìyá àtọmọ tán gbé àwọn sẹ́sẹ̀ tí ìbọn bá àwọn méjì tí wọ́n kú lẹ́sẹ̀kẹsẹ̀, family yẹn, ṣó lè sí nàbó dínkù? Àwọn question tí mo ń béèrè yìí, Mo fẹ́ kí wọ́n bá mi kọ sí comment section o. Mo sọ pé ara ń kan mí. Àwa la mọ̀ òròyìn tá à ń gbọ́ tí wọ́n ń send sí wa ní videos. Ọmọ eléyìí tó dé, wọ́n ló ti gba omi mélòó? So omi tó gbà yẹn, ẹ rò bí omi yẹn máa wash kí ni wọ́n máa pe trauma ní Yorùbá tó go through? Omi yẹn máa gbé kúrò, kó kàn fi gbádùn for that time ni. A sì máa sùn tá máa ṣáájí látọjú oorun, a sì máa rí bí wọ́n ṣe yìnbọn fún yàn pa níwájú ẹ̀. Wọn ò bíire, àyàfi tó yẹ pé wọ́n ti ń pààyàn bí ẹran níwájú ẹ̀ tẹ́lẹ̀ ló kù. A sì máa rí, a sì máa ṣáájí. Èyí tí wọ́n lè sọ f'Alhaji Oríyọmí Hamzat ni wọ́n sọ yẹn. Èyí tí wọn ò lè sọ, wọn padà tọ́jú ìyá ẹ̀, padà tọ́jú bọlé. Kò sẹ́sìn tí ẹ lè máa ṣe lọ́wọ́ ẹ̀, máa fún ìyá ẹ̀ ní nǹkan dẹ̀ máa lò ó, ọmọ yìí kó lè bá gbádùn torí mental health ẹ̀. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n pààyàn lójú wọn yìí, tó máa fi dàgbà, ẹ pé èèyàn pípa èèyàn, kéèyàn kọ́ pààyàn lójú èèyàn kò ní jọ wọ́n lójúmọ́, because a ti fi sínú brain wọn wípé irú ẹ̀dìyẹ ń sìn ìlú tí wọ́n ti kí ń jẹ ẹ̀dìyẹ, ẹ lè mọ̀ bẹ́sẹ̀ ẹ̀dìyẹ lọ́rùn wọ́n rẹ̀ bẹ́ni pé ẹ fẹ́ pa èèyàn ni. Ìlú tí wọ́n ti kí ń jẹ ejò, ẹ pé ejò máa ń káàkiri gbónú lé wọn ni. Bẹ́ẹ̀ tí níbi tó yẹ pé tá bá ti rí ejò báyìí, a fẹ́ sọ nígi lórí káṣe jẹ ni, ìjì náà máa dìde oró ni. Wọ́n ti ń kọ́ àwọn ìtòrótòró. Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀ tẹ́nìkan kò gbọdọ̀ sọ̀rọ̀? Ṣé bá ṣe máa lò lọ ni tẹ́nìkan gbọdọ̀ gbin? Ẹ wá monitor ń sọwọ́ tẹ́mi Yorùbá wuyì. I am saying this, if I am not coming out láti sọ̀rọ̀ on behalf of Sunday Igboho, ìkà ni mo ṣe, torí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mí, original ọmọ ọkọ tí ìbú àtòró mi jẹ́ ọmọ, ó jẹ́ ọmọ Yorùbá. Wọn ò miss mi àtọ̀, wọn ò miss mi rárá. Bó ti ewu kó kíní báyìí, kó kíní kó mọ, wọn ò miss mi. Sàmà wá dákẹ́, àgbéyàbọ̀ dání, àbá máa gbé súlẹ̀ dání, wọ́n máa wá pa wá nípakúpa. Àwa kan ò ní gbà o. Ọlọ́run bá mọ̀ pa àwa kan ò ní gbà. Alhaji Oríyọmí Hamzat, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọn ò ṣe Yorùbá Nation. Wọn mi ò gbọ́ lórí rẹ kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ni Nàìjíríà máa pín ni o, a máa ṣe Yorùbá Nation. No, Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn politicians, wọ́n jọ lẹ̀pọ̀ ni. Yet tó bá fẹ́ sọ̀rọ̀ pé ìlú le, ó máa sọ̀rọ̀ pé ìlú le. Tó bá fẹ́ sọ pé báyìí ló ń ṣẹlẹ̀, ìtọ́ Alhaji Oríyọmí Hamzat gbé wáyìí, pàtì iṣẹ́ kan lára iṣẹ́ tí Sunday Igboho ń ṣe làwọn gbé wáyìí. Àbí Alhaji Oríyọmí Hamzat kò lè gbọ́ ọ̀rọ̀ yìí kó bò mọ́lẹ̀ náà? Mò ń béèrè ní ẹ mọyì èèyàn tó ń tò sẹ́nu géètì Alhaji Oríyọmí Hamzat lójoojúmọ́ tó fẹ́ bá ẹ kọ́kọ́rọ́ alátẹ ìbí tó pé wọ́n tó máa ti pò pọ̀, tó bá jiná tó máa gbé wá síta lọ́wọ́ ní mo lọ wo kọ́kọ́rọ́ alátẹ, mo lọ wo kinní kan. Ìgbà tó ń bá pọ̀, tó bá jiná ni Alájí náà ń sùn ni. Ẹ mọye program tó ń ṣe lójúmọ́, kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní kinní kan alátẹ. Ìrọ̀ wa tóbi báà àpáti pé ẹ àwọn kan gbọ́ máa lè àwọn kan jẹ́ kinní kan, ìrọ̀ wa tóbi báà. Ẹni tó fẹ́ tọrọ owó, ẹni tó mọ èrò kinní kan. Is this the way we will continue? Ọmọ hospital lọ kinní kan, everybody wá di àlìmọ́ńjìrì ọ̀dọ̀ ní báárà tọrọ owó ká, and you want us to keep quiet? Èpè ló máa pa yín. Ògún gbọ́, aláwọ̀ ti dojú ẹ̀. Èpè ló máa pa yín. Ẹ lọ kọ́ kàrí Yorùbá Wuyì, mo sọ bẹ́ẹ̀. Ẹ kọ sílẹ̀, 3rd of March àbí 4th of March 2024, kẹ́ forúkọ mi sí pé mo lè pè ló máa pa yín. Àwa kò ní dákẹ́, àdẹ nígbà kẹ́ máa wá Àdìsá níwọ̀kuwọ̀ láyé. Àwa kò ní gbà fún yín. Ẹ lọ ẹ kọ sílẹ̀, kẹ́kẹ́ orúkọ mi sí orí yín tí ò pé a máa ra ọpọlọ sí inú rí. Ṣé ń ṣeré nàbẹ́ ń ṣe eré? For what? And you think we will continue this way? Ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ká continue báyìí? Ẹ pé ṣé eléyìí kò mérédé, kò mérédé, bọ́sì kò lè bá erédé, torí pé ẹ̀mí lèmi so mọ́rùn. Èmi ò dẹ̀ kí ń ṣe ẹranko, èmi ò ń ṣe ẹranko, mi ń ṣe mẹ́ẹ̀mí ń ṣe ẹran fún ajé rí. Ẹ̀mí ló wà lọ́rùn mi.
Ẹ̀mí tó yẹ pé mo pé kò ní ẹlẹ́ẹ̀kẹ́ òní pé etí kan bá bàjẹ́ máa ṣe mí, kò sí mẹ́. Ẹ̀mí yẹn ni mo gbé sọ́rùn. Ẹ bá mi share fídíò yìí kó kan gbogbo àwọn onísọkúsọ tọ́lá ń parọ́ ni wọ́n jíyàn gbé. Ṣáláàjì Oríyọmí Hamzat náà ń parọ́ àbí wọ́n Aláàjì Oríyọmí Hamzat tó gbélé wa? Àwọn oníkóbọ̀rajà, oníkàtìkàtì. Yorùbá Wuyi lórúkọ tèmi o, Yorùbá Wuyi ni mò ń jẹ́. I stand for my people even with the last blood in my vein. Mo dúró fún àwọn èèyàn mi. In case you are seeing me for the first time, tẹ́ bá ti download the Tap Tap Send, ẹ lọ bá mi download the Tap Tap Send. Ẹ fi send owó, TAPTAPSEND, Tap Tap Send. Ẹ wá lo promo code Abiola TTS, ABIOLA TTS. That's Abiola Tap Tap Send. Kẹ́ fi send owó, ẹ gba $10 ní first transaction yín. Gbogbo owó là ń ṣe. Wọn lówó ti di 900 and kìíní kan, owó tí wá sì wà ní 1490 ni mo wò láti lánàá. Bí ó tún ti lé sí láàárọ̀ yìí, mi ò tí mọ̀. Then mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi tí bá fẹ́ kójú máa gíútà kó máa ṣàn ẹ̀rín. No makeup o, kò sí makeup kankan, ẹ̀rín kò sí makeup. Tẹ́ bá fẹ́ kójú yín yàtọ̀ sára yín, ẹ kàn sí PR Organic lórí +234 8156158550, +234 8156158550. Ẹ kàn sí PR Organic. Nàìjíríà ni wọ́n wà, but they deliver worldwide. Anywhere tẹ́ bá wà, wọ́n máa wá deliver fún yín. And if you have not subscribed to my YouTube channel, what are you waiting for? If you have not followed me on Facebook, what are you waiting for? Put on your notification button yín. Ẹ tán. Ìyá mi, ah, Yorùbáwùyí, orí tẹlifíṣàn ni mo ti máa ń wẹ̀. Ẹ lè subscribe náà. Yorùbáwùyí, ìgbà wo ló ṣe yẹn? Tẹ́ bá subscribe, ẹ sọ fún àwọn ọmọ, àwọn ẹ̀gbọ́n mi tó wà nílé, àwọn sisters mi, àwọn brothers mi, ẹni kọ́ bá yín tẹ subscribe lórí fóònù yín, wọ́n bá yín tẹ̀ lórí tẹlifíṣàn yín, ẹ subscribe. Tí má ti bẹ̀rẹ̀ show àbí mo ju show lẹ̀ báyìí, ẹ máa wọ́n máa fún yín, wọ́n máa notify yín lórí fóònù yín. Then ẹ ti mọ̀ pé Yorùbáwùyí ti ju. Èmi ò ní parọ́ fún yín. Gbogbo nǹkan kọ́ lówó, owó, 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 owó. Ṣé iye tán ta mọ́tò lé Sunday Igboho, ṣé YouTube lè san fún mi ni? And he leave all those cars and come out láti máa wọ gbọ́ pé ìran mi o, ìran mi o. Àwọn olórí burúkú aṣòṣì mámọ̀ kan wọ́n sọ pé òun làwọn máa mú dání. Okay, me I dey here for now. If una enter am, I go enter una. Bàbá ẹnìkan ní Sunday Igboho, ọkọ àwọn kan ní Sunday Igboho, olórí ẹbí àwọn kan ní Sunday Igboho. Ẹni gbogbo àjọ wà yẹn tí ò bólówó nù, òun lọ mú bọ̀. Ètò bá ní kí n má bọ̀ ní mi ní dé bá. Ètò bá ní kí n sùn kí n má jí, ó ní mi ní jí bá láyé. Ẹ ṣé, mo dúpẹ́.